Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ̀rọ ẹ̀ka lẹ́sàn.
Afa.
Mo wà ní sẹ́gbẹ̀gbẹ̀.
Abala bíi ìkọ̀kọ̀ lélẹ́yìí, secret place rèé, lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ló kọ́ mi. Kí ló fẹ́ bá mi sọ? Àṣírí wo ló fẹ́ tú fún mi? Jẹ́wọ́.
Àṣírí yapa o.
Ah ah, ó ti lọ fà gan.
Ọmọ tó yapa.
Sọ díẹ̀ fún mi ń bẹ̀.
Mo ti dọ́mọ lórí ọ̀pẹ rí.
Ó ti yin bá jiná ẹ, ó yin bá jiná. Ah ah, no, no, mi ò believe.
Orí ọ̀pẹ náà ti gé lẹ̀ ni o.
Ok, ẹ̀yìn tí wọ́n ti ọ̀pẹ tí wọ́n ti wà sílẹ̀ lóko. Ẹ tẹ́ aṣọ.
Orí igi lásán ó wọ.
Mi ò gbọ́.
Kó fún kóbá kóbá kóbá.
Kò yé mi, ṣe ẹjọ́ ń dètì tẹ́lẹ̀ ni àbí bó ló kàn ṣe ráyè yin bá jiná fọmọ ọ̀pẹ tí wọ́n ti ẹ̀yìn tán ti wà lẹ̀?
Àwọn ọmọ egede yẹn ni.
Ok, ó wá ń bá wọn ṣiṣẹ́ lóko àbí? Ó wá kò wá àti ẹ̀nú oko. Bó ló ṣe wá ṣẹlẹ̀? Bó ló ṣe nà sí? Bó ló ṣe kọjú ìbọn sí?
Mo kàn rà ń jẹ fún náà ni.
Lẹ́yìn ìgbà tó ránjẹ fún kọ́?
Mo kàn fi lọ́ọ́ dẹ́gbà.
Ó dẹ̀ sọ fún un pé àfa o, ṣé mo lè yín èké lára ẹ o?
Olóńgá ti ní ìdí ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ̀ẹ́n, ọ̀pẹ yẹn dẹ̀ balance láti ṣe ní tẹ́ ẹ fẹ́ ṣe.
Alágbára Ọlọ́run.
Jọ ẹ̀yìn ìgbà yẹn, ṣé ó sì ń, kò yé mi, ó sì ń tún bájínà tún yìn fọmọ yẹn àbó? Kò yé mi, ṣé ó sì ń yìn?
Tí n bá lọ sí sáìdì ìbẹ̀rù tó a tún fúnra wa jẹ.
Tó o bá tún lọ sóko sáìdì, ok, for now gan, ó sì ń ṣiṣẹ́ ìrànṣẹ́ yẹn lọ́wọ́ báyìí?
Agbára Ọlọ́run.
Tọ́ àfà ẹ, ó ti má rì.
Ó sì àwọn mo ti má rí, ó sì lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín gan.
Ṣé wàá sọ lórí rédíò báyìí?
Mo lè sọ bẹ́ẹ̀ torí mo pè yín ẹ̀ bí kan.
Ó yá.
Pé náà máa kọ.
Já mi tán, já mi tán.
Nípa ìyá alájà tí ẹ sọ pé ó pò yẹn, pé ó nídìí ẹ tó fẹ́ máa ṣàfihàn.
Ẹ àwọn tí wọ́n ní ìdẹ́n tí ó mọ sáfíìsì wọn pọ̀ lọ́wọ́ mi, wọ́n nù díẹ̀ méjì àjọsọ yẹn, but orí ọ̀pẹ ni wọ́n ti yin bájínà tù fọmọ ọ̀pẹ tó ti gé sílẹ̀. Kárí láì, ṣé Muslim ní àbí Christian?
Àbí Muslim.
Astaga fún la 1 million pẹ̀lẹ́.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.